Fi wá láyé. Ìfẹ́ ta ni àwa fi wá láyé? Ìfẹ́ Jésù ni àwa fi wá láyé. Mo ní ta ni ká fọpẹ́ fún? Jésù ní ká fọpẹ́ fún. Ta ló yẹ ká fìyìn fún? Jésù ní ká fọpẹ́ fún. Ká forí balẹ̀ fún. Ká fọkàn balẹ̀ fún. Ká forí balẹ̀ fún. Ká fọkàn balẹ̀ fún. Ìfẹ́ Jésù ni àwa fi wá láyé. Ó ní ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run ni. Olúwa tó wá gbà àwa ẹlẹ́ṣẹ̀ là sí ká.
Ti mú wáyé ti jáyé, ó ti jọba o.
Jésù ti yẹ ó ti jọba.
Ó ti jọba,
Ó jọba títí ayé. Adé rẹ̀ kò lálàfiwé. Láfẹ́ wá wọ́rọ̀ tún pàṣẹ.
Gbogbo ipá èṣù lẹ́tù tó fi dé wá nígbèkúrí. A ti fọwọ́ gbọ́rọ̀ tù wá nínú ìgbèkùn èṣù. Ó ti jọba o.
Jésù ti yẹ ó ti jọba.
Ó ti jọba.
Ó jọba títí ayé.
Ayérayé.
Adé rẹ̀ kò lálàfiwé. Láfẹ́ wá ọ̀rọ̀ tún pàṣẹ.
Ó ti jọba o.
Jésù ti yẹ ó ti jọba.
Ó mà ti jọba.
Ó jọba títí ayé. Adé rẹ̀ kò lálàfiwé. Láfẹ́ wá ọ̀rọ̀ tún pàṣẹ.
Àìyọ́ ọlọ́wọ́ pé títí.
Káàárọ̀ o. Ijó lẹ wá jó lénìí. First Sunday, ṣé àsìkò ọpẹ́ la wà ni? Ṣé bá a fẹ́ wàásù ni? Ṣé bẹ́ẹ̀ sì máa jó ní ọpẹ́? Ìṣẹ́jú 5 ti dín nínú jó yín ní ọpẹ́ tàbí ìṣẹ́jú 10. Bàbá wa tí bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa lénìí láti wá bá yín pàdé. Òní ní Sunday àkọ́kọ́. Bàbá, ó lè sọ ohun tuntun fún wa lónìí. Iṣẹ́ agbára rẹ, ó yá ṣe láàrin wa lórúkọ Jésù. Inú wa ti dùn àti jó. Bàbá, ìyanu tí mo ń múnú ẹni dùn, ìbùkún àti ìṣerere, ojú rere ẹ fi hàn fún wa lórúkọ Jésù. Ẹ bá wa pàdé lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ìsìn ọjọ́ ìsinmi tòní. Mo gbàdúrà pé ojú rere àti àánú á bá pàdé lórúkọ Jésù. Ó ti wà ń bí láàárọ̀ yìí. Sọ pé mo ti wà ń bí láàárọ̀ yìí. Ìwọ lọ wá, wọn ò ní fẹ́ lòmíì sí ọ. Láàárọ̀ yìí, mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí, ta ló ń tàn? Ọ̀rọ̀ yẹn máa yà lẹ́nu. Ta ló ń tàn? Wàá wá kọ́ bẹ̀ pé mo ń tanra mi. Ìgbà yẹn ló kọ́ tó máa lè pé ta ló ń tàn. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ń sọ láàárọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó máa jẹ́ ọ̀rọ̀ tí gbogbo ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ronú sí. Mi ní lo àsìkò tó pọ̀ lórí ẹ̀, but máa fi bẹ́ẹ̀lì hàn yín. Ta ló ń tàn? Ẹnìkan ti kọ́ bẹ̀ pé òun tan ọkọ òun. Ẹnìkan kọ́ bẹ̀ pé òun tan ara òun. Ẹlòmíì kọ́ bẹ̀ pé aya mi ni mò ń tàn. Ẹlòmíì kọ́ bẹ̀ pé mò ń tan àwọn òbí mi. Ẹlòmíì kọ́ bẹ̀ pé mò ń tan ìjọ Ọlọ́run. Ẹwà lòmíì wá kọ́ bẹ̀ pé Ọlọ́run ni mò ń tàn. And then gbogbo ìgbà tó bá ti tán gbogbo àwọn tí wọ́n kọ́ dárúkọ yẹn, ẹni tó ń tàn lọ́lọ́run kò dẹ̀ ṣe tàn. Ta ló ń tàn? Ẹ jẹ́ ká síbẹ̀lì wá sí ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 18. Róòmù orí 1 ẹsẹ̀ 18. Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí orí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn. Àwọn ẹni tí ń fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Tó bá wo kíní ọ̀rọ̀ mẹ́sẹ̀jì tó wà mẹ́yẹn, Ọlọ́run ń sọ nípa ìbínú tí ń bọ̀ lórí àwọn ènìyàn tí wọ́n ń lo agbára ìṣòdodo lórí òdodo, lórí àwọn èèyàn tí wọ́n máa ń fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Bóyá láàrin ìwọ àtẹnìkan, bóyá láàrin ìwọ àtọ̀rẹ́ rẹ, bóyá láàrin ìwọ àti aláàánú rẹ, bóyá láàrin ìwọ àtaya tàbọ́kọ, tàbí láàrin ìwọ àtọ̀gá rẹ, òun fi àìṣòdodo ènìyàn òfin tẹ òtítọ́ mọ́lẹ̀. Ẹranko àwọn ìparọ́, ajá ò ní parọ́, ewúrẹ́ ò ní parọ́, àgùntàn ò ní parọ́. Ṣùgbọ́n àwọn tó máa ń parọ́, àwọn ni ènìyàn. Ta lè nìyàn? Ìwọ lè nìyàn, èmi lè nìyàn. Olúwa wá sọ pé mo fẹ́ rán ìbínú sórí àwọn ènìyàn torí pé wọ́n ń hùwà àìwà bí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tán dẹ̀ ń ṣẹ̀ ni pé wọ́n máa ń lo agbára irọ́, wọ́n á fi borí òdodo. Òun ló ń parọ́, òun lẹ́lẹ́tàn, òun ni ó tún jàre. Òun ló ń parọ́, òun lẹ́lẹ́tàn, òun ni wọ́n tún dá láre. Wọ́n ó gbéra wọn lọ kóòtù, wọ́n á fi ẹni tó jẹ̀bi lẹ̀, wọ́n á mú ẹni tó jàre. Olúwa ní màá rán bínú sórí wọn. Orílẹ̀-èdè tí àwọn èèyàn ti ń kówó jẹ, Tí wọ́n ń kówó mì, tí wọ́n ń gbówó mì, tí wọ́n ń miwó ní Nàìjíríà, tí wọ́n ń ṣe tó wù wọ́n. Olúwa ní ìbínú ń bọ̀ lórí wọn. Yàtọ̀ sí ìdájọ́ Tinubu pé èmi ò ready láti rán wọn lọ ẹ̀wọ̀n o, ṣùgbọ́n gbogbo ohun tán bá jí, ẹ bá ń gbà lọ́wọ́ wọn. Ẹ rá wọn tí wọ́n fi sí nkíá pé ẹ máa fún àwọn èèyàn, àwọn tó kù díẹ̀ káàtó, ẹ máa fún ọ ní owó. Ẹ wá dúró owó tó sáré kó jẹ, nǹkan yọ kó mẹ́ kówó jẹ, ntó débẹ̀ wọ́n tiẹ̀ tí ìlóṣù 6 tó ń fi sáré pali owó tó pọ̀ mọ́. Olúwa ní ìdájọ́ Buhari kékeré ni, ìdájọ́ wọn Ọlọ́run ń bọ̀, òun ọ̀ràn ìbínú sórí wọn. Now, kì í wá sàwọn yẹn nìkan, ó wà lára tiẹ̀ náà. Ntọ́ wà lára tiẹ̀ ló wò, kì í ṣe ntọ́ wà lára orílẹ̀-èdè, torí àwọn èèyàn náà wà lábùjá tó ń ṣe tó wù wọ́n. Àwọn èèyàn náà jẹ́ kí dọ́lọ̀ wọn kankankan tí gbogbo nǹkan fi wọ́n, ìwọ náà wà nù wọn. Olúwa ní pé ìbínú ń bọ̀ o. Wẹsẹ̀ wẹsẹ̀, jẹ́ ká ka ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21, Róòmù orí 1 ẹsẹ̀ 21. Nítorí nígbà tí wọ́n mọ Ọlọ́run, wọn kò yìn ín lógo bí Ọlọ́run. Ó wá síbí gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ṣùgbọ́n ṣé n tó bá wá ló ń rán? Wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò yìn bí Ọlọ́run. Ìyìn wọn kéré sí Ọlọ́run. Bí wọ́n ṣe ń rí Ọlọ́run, wọ́n ń rí bí ẹgbẹ́ wọn, bí èèyàn bí wọn. Wọ́n mọ̀, wọ́n máa de kọ́là, wọ́n máa de tie, wọ́n máa dàmùrì, wọ́n máa white tàbí yellow tàbí green tàbí black gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run yìn. Wọn ò mọ̀ yìn, ṣùgbọ́n èèyàn Ọlọ́run la lè pè wọ́n, ọmọ Ọlọ́run la lè pè wọ́n, àyànfẹ́ Ọlọ́run la lè pè wọ́n, ṣùgbọ́n Olúwa fẹ̀sùn kàn wọ́n pé wọn ò mọ̀ mí yìn, bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́. Olóore ẹ ń bá jẹ́ abáramóore jẹ́, ìbínú ń bọ̀ lórí ẹ̀. Ẹnìkan ṣe ọ́ lóore, ó fi bí sú. Olúwa lòun ó rán bínú sí wọn. Ìbéèrè ni pé ta ni ń tàn? Ó ò lè tan aláàánú rẹ̀, ara ẹ̀ ló ń tàn. Aláàánú rẹ̀ kò ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Olóore rẹ̀ kò sí tó fẹ́ fún ọ, ìwọ ló fẹ́ gba nǹkan lọ rẹ̀. Náà tó bá wá ń tàn, tó fi ibi sú, tó fi ibi kọ́ aláàánú rẹ̀ lọ́gbọ́n, tó fi wà búburú rẹ̀, tó fi ń jẹ́ káláàánú rẹ̀ mọ́ fura sáwọn míì, tó fi ìwà ìṣòótọ́ rẹ̀, tó fi ń jẹ́ kí olóore ó di ọ̀tá àwọn tó yẹ kó ṣe lóore. Olúwa ni wọ́n ló jìyẹ. Ta ló ń tàn? Ta ló ń tàn? Tó bá wo ẹsẹ̀ Bíbélì yìí, wàá rí pé ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní wọn kò dúpẹ́, wọn ò mọpẹ́ dú. Ẹni tí ò mọpẹ́ dú, ara àwọn tí ìbínú Ọlọ́run bọ̀ lọ́dọ̀ wọn ni. Kò lè dúpẹ́ fún ọkọ rẹ̀, kò lè dúpẹ́ fún ìyàwó ẹ̀, kò lè dúpẹ́ fún àwọn ọmọ ẹ̀. Tọ́mọ̀ ìbá lọ bá bomi wá tó ṣe thank you, kò ní mọpẹ́ dú, torí yóò kà sí pé ṣe bọ́ mọ̀ mi ni. Irọ́, a máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ ń bá ti ṣe á lóore, ìbá ṣe kékeré, ìbá ṣe ńlá. Ìgbàkigbà tó o bá mọpẹ́ dú mọ́, àwọn èèyàn máa rán ọ létí pé ṣé o ti gbàgbé ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí ni. Ó túmọ̀ ìpọ́ ọmọpẹ́ dú sọlọ́run, ọmọ Ọlọ́run yìn. Ìgbà tó o bá ti mọpẹ́ dú sọlọ́run, tó ọmọ Ọlọ́run yìn, ní tí ó tẹ̀lé ni pé wàá di abáramóore jẹ lójú àwọn èèyàn. Ṣùgbọ́n tó bá mọ Ọlọ́run yìn, wàá ní Ọlọ́run, mo dúpẹ́ lọ́rẹ o, torí oore tó ṣe fún mi o, ó jẹ́ ń kú nígbà fẹ́ pa mí. Ìgbà táyé sọ pé ojú máa tì mí, òjòjò tì mí. Ìgbà tó sọ pé kí n fò kí n so, ìwọ Ọlọ́run bẹ lẹ́yìn mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ohun tó wá kọ́ mi ìwẹ́sẹ̀ yìí, wẹ́sẹ̀ táǹkà yìí. Ṣùgbọ́n èrò ọkàn wọn ó di asán. Ó ti rí báyìí, àwọn tí ò mọ Ọlọ́run yìí tó mọ̀ pẹ́ dú, ẹni tí ò mọ̀ọ́re, èrò ọkàn rẹ̀ di asán. Àwọn tó ń lo ọgbọ́n láti lọ gba nǹkan lọ́wọ́ aláàánú wọn, èrò ọkàn wọn máa di asán. Àwọn tí wọ́n ń lo ọgbọ́n ètekéte, èrò ọkàn máa di asán. Àwọn tó ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín torí nǹkan fẹ́ dà àti nǹkan fẹ́ jẹ, èrò inú wọn máa di asán. Ẹni tèrò ẹ̀ bá ti di asán, kì í ṣe èèyàn mọ́. A sì mú ọkàn wọn, a sì mú Ọkàn wọn mú gọ̀, a sì mú ẹ jẹ́ ń gbọ́ o. Ok, a mú ọkàn òmùgọ̀ wọn ṣókùnkùn. Ó ti rí báyìí now, wà wá jókòó pé ta ló ń tàn. Ọlọ́run ti rí ọ, ó ti mẹ̀ ẹ́. N tí ń fẹ́ ni pé kó yí padà sí òun Ọlọ́run, pé òun ò ṣe é tán, òun ò ṣe é lu ọgbọ́n báyìí fún un. Òun mọ̀, òun gbọ́n jù ọ lọ. Ẹni tó dọ́gbọ́n ẹ máa gbọ́n jù ọ lọ. Ta ló ń tàn? Ó ní mo ti sọ èrò wọn dasán, ọkàn òmùgọ̀ wọn, mo ti ọkàn òmùgọ̀ wọn ti ṣókùnkùn. Tí nǹkan bá ṣókùnkùn, kò ní jágara mọ́, kò ní ríran mọ́. Ọkàn rẹ̀ dàbí ọkàn ẹnìkan lásán. Verse 22. Wọ́n pe ara wọn ní ọlọ́gbọ́n, wọ́n sì di kíni? Aṣiwèrè. Mo máa lọ́gbọ́n fún dádì. Wàá lò ó, bọ̀tú wàá dá aṣiwèrè. Aṣiwèrè tó dà ní pé bí ọmọ pọ́ngọ̀ bá yá, aláàánú ọmọ sá fún ọ, olórí ọmọ sá fún ọ. Wọ́n wá ní wàá mọ̀ gbàdúrà, wàá mọ̀ lórí òkè, wàá mọ̀ lọ pẹ̀tẹ́lẹ̀. Ẹ yé gbàdúrà, ẹ kọ́kọ́ ya ayé yín wò. Ẹ yẹ ń tẹ́ ti ṣe tí ò dáa wò. Àwọn wo lẹ ti ṣẹ̀, àwọn wo lẹ ti dalẹ̀ wọn, ẹ lọ bá wọn parí ìjà. Ẹ kàn mọ́ wọn gbàdúrà lásán. Àwọn èèyàn mọ̀ képa Ọlọ́run, Olúwa ṣàánú mi, ṣàánú mi, gbèmí níjà, gbèmí níjà. Bó tó ti pọ́kàn ẹnìkan lára nípa nǹkan rere inú kan tó fi bọ́ ṣe. Ìgbà míì ọ̀ràn ẹni yẹn lọ ẹ̀wọ̀n, wàá kó bá, wàá fa wàhálà sí lẹ́sẹ̀. Ó kàn jẹ́ ilé fi kókè sínú mọ́tò ẹ̀ kó dẹ̀ pọlọ́pàá kó ń mú. Olúwa níta ló ń tàn pé òun mẹ́ ẹ̀. Ó ní kò sọgbọ́n tó fẹ́ dá o, ọgbọ́n rẹ yẹn yóò di aṣiwèrè. Ọgbọ́n àlè kiriki tó máa ń ta yẹn. Àwọn kan gùdù bẹ́ẹ̀ tó máa lọ róúnjẹ ní ọjà, ọkọ̀ wọn wówówó fún ọ lóúnjẹ, áàfù oúnjẹ náà rà, áàfù yòókù wọn ìdájọ́ lọ́nà ọjà. Olúwa ló ń rí ọ pé ta ló ń tàn, ara ẹ ló ń tàn. Ṣé bọ́mọ ẹni ọjà àtiwọ́? Ṣé ntọ́mọ èèyàn jẹ tíwọ́ náà jẹ mẹ́sàn-án yọ owó ẹ̀ pamọ́? Òmùgọ̀ lẹ́ni yẹn, aṣiwèrè ni. Ta ló ń tàn? Tàbọ̀kùnrin kan tó pawó ní weekend lánàá àti Monday lòun ìyàwó ẹ̀ tíjọ́ mileage, ó wá pawó, ó wá fẹ́ wẹ̀ láàárọ̀ yìí, ó wá kó ṣòkòtò lọ ilé ìwẹ̀ torí owó tó fi inú ṣòkòtò. Ta ló ń tàn? Ara ẹ̀ ló ń tàn. Ìyàwó àwọn pé kí ló dé ọkọ mi ti mú ṣòkòtò lọ ilé ìwẹ̀? Ó tún kó tó ń bá bọ́ọ̀lẹ̀ kó tó dé, ìyàwó ti tọ́ bá kù, yóò ti mú owó ẹ̀ pé kàkí bí ọ̀pá kú àá múru owó bẹ́ẹ̀. Ta ló ń tàn? Ara rẹ̀ ló ń tàn. Ọwọ́ alọ́gbọ̀n rẹ̀ yẹn yóò di aṣiwèrè. Tí n bá gbé báyìí, tí mo gbé báyìí, tí mo gbé báyìí, màá káàṣì wọn. Ó káàṣì ẹnìkan kan, ara ẹ̀ ló ń tàn. Kí ni mo lè fi sáré jáde o? Màá jó pọ̀ lẹ́nu. Tí n bá jó, èmi tí mi máa jó ijó ọ̀jọ́ ń lójú. Ẹni tí ọmọ jó ijó máa ń jọ lójú. N téèyàn ọmọ ṣe. Ṣé o rí bí mo ṣe máa ń ṣe ẹ bá ń sọ pé mi ni bí ṣe máa ṣe rè? But nígbà kan wà, mo ti jó tàrí o, tí mò ń jó tí mo fi lọ ń pawó tí èmi àtàn ẹ̀gbọ́n mi àtàn àbúrò mi àti ìyá mi fi ń jẹun. Lábúlé wa nígbà náà, ilé méjì ní jẹnẹrétọ̀ wà. So wọ́n máa ń ta ọtí ń bẹ̀. Alalẹ́ náà tan jẹnẹrétọ̀ tó máa play Àyìnlá Ọmọwúrà. And then màá jó Àyìnlá Ọmọwúrà, màá jó Haruna Ìṣọ̀lá. Tí wọ́n bá fowó mọ́ mi lórí, owó yẹn ní mò wálé wá fún mọ́mì mi tá a fi sóúnjẹ alẹ́ jẹ. Bọ́tí nílé dájú wọn báyìí, irú ijó ìyá báwọn lọ́ọ̀ ní jẹ́ ìjọba láyé mi. Ìwọ náà ní jójó ìyá wọn. Ìwọ ò mọ̀ pé àwọn tó ń jó ta ìlú lọ, ó mọ ni. Lọ́wọ́ kọ̀sẹ́ntì ń jó tàtí ló lọ, ní wọ́n ti fẹ́ rí. Ẹni tí ń jó, tí ń fagídí jó, tí ń jó tó mọ́ rí mi fújì yẹn, ìyà ń jẹ wọ́n ni. Ìwọ ṣàkíyèsí pé àwọn fújì yẹn tó bá ti wà lọ́wọ́ wọn ilé ìdájọ́. Barrister ọkọ̀ọ̀kọ̀ ti fòkè káàkiri tẹ́lẹ̀, yóò mọ fòkè báyìí ni, yóò mọ fòkè. Ǹbọ̀ ya ni kùn bá tóbi kò lè fòkè mọ́, ńgbò owó ti dé. So rántí òbí, ẹbí ní sòbí. Báwo ò lè dá fòkè mọ́? Tọ́lá bá ti dé ìjó mọ́ mọ́ wọn. Tó bá ti rí àwọn tó ń fagídí jó, tó bá mọ tó mọ òun lò lọ ni. Àwọn tó bá ra tọ́ra ń jó báyìí, tọ́ra ń jó báyìí, tọ́ra ń jó báyìí, ó mọ̀ pé àyẹn owó ti wà lọ́wọ́. Owó náà wàá lè jókòó lówó o.
Tó mọ̀ pé lẹ́yìn báyìí mọ̀ pé òní fẹ́ jó tó bá ti ń sọ pé ó lò ó lọ́nà, ó nídìí láti jó. Ìgbà tó bá dé ní tó yẹn ọmọ dínkù díẹ̀ díẹ̀. Eléyìí tó ń náwó báyìí bí ẹni pé ògiri mọ́ tó sáńsì báyìí tó ń ta pọ́npọ́n, ó ní lè sè mọ́ tó bá dé. Ó ní lè sè mọ́. Olórin ayé kan máa ń kọrin Pàṣúmà. Ṣé o mọ̀ pé máa ń jó tẹ́lẹ̀? Ijó ò tó bẹ́ẹ̀ mọ́ báyìí. Nǹkan ti jó tẹ́lẹ̀ náà jó ń sìn. Láyé alálùmọ́lẹ̀, Olúwo dá yìí náà lóhùn. Mo lólùwọ́ dá yín lóhùn. Mo fa wọn yẹn ṣàkàwé. Wọ́n ń ṣe role model tó yẹ kó tẹ̀lé. Èmi kàn fi wọ́n ṣàkàwé ni. Wẹ́sẹ̀ 22. Wọ́n sì ń pe ara wọn ní ọlọ́gbọ́n. Wọ́n á ní mo jẹ lọ. Wọ́n á nígbà mo wá ṣọ́ọ̀ṣì tí mo gbálẹ̀ lẹ́ẹ̀kínní, mo gbálẹ̀ lẹ́ẹ̀kejì, mo gbálẹ̀ lẹ́ẹ̀kẹta. Bá a ṣe ń parí Tuesday. Àwọn sọ fún mi, "Daddy, ọmọ ń gbálẹ̀." Mo ní ẹ fi ilé wo lọ́wọ́ àgbà. Èèyàn ṣàṣe nǹkan kó tó rówó gbà náà. Bó ṣe gbálẹ̀ sí gbálẹ̀ sí gbálẹ̀, mo wá ọ wá bá mi, "Daddy, ràn mí lọ." Mo lọ fẹ́ gbowó mi lọ ni. Mo ní mo ti mọ̀ pé ó fẹ́ tàn mí ni, ó gbowó mi lọ ni. Àwọn onídàádi rọ o, Ọlọ́run rí mi o. Mo ní mo mọ̀, mo tún yá tó tún wá. Ọlọ́run wá sọ pé ọjẹ́ fún un. Bọ̀tí fún un ní tí kò ní dùn ọ́. Bí mo ṣe gbé ilé lọ́wọ́ báyìí, bó ṣe sá lọ nù. Ìṣòwò tó pọ̀ 30,000 ni kò lè dùn mí. Hallelujah o. Ṣé wàá ríru wọn? Ibi wọn bá ti bá ń pàdé wọn mọ̀ sá ni. Ẹlẹ́tàn. A máa ń fẹ̀tàn gbalé. A máa ń fẹ̀tàn gbalẹ̀. A máa ń fẹ̀tàn kọ́lé. A máa ń fẹ̀tàn gba mọ́tò. A máa ń fẹ̀tàn gba físà. Ṣùgbọ́n àní jèrè ẹ̀ tá a bá fẹ̀tàn gbà. Àní gbádùn ẹ̀. Kò ní dùn gbé fún wa. Wàá rí bí àǹká yìí. Torí ọmọ sọ pé sẹ́yìn pé dáàdì tí wọ́n gégùn lẹ́yìn. Egun kọ́, Bíbélì ni wàá rí bí àǹká yìí. Wọ́n sì pa àgọ́ Ọlọ́run tì. Wọ́n sì pa àgọ́ Ọlọ́run tí kì í ṣe ìdíbàjẹ́ dà sí àwòrán èérí eré ènìyàn tí díbàjẹ́. Àwòrán Ọlọ́run tí ó dáa tó wà òkè, wọ́n padà sí ìdíbàjẹ́. Àwòrán ènìyàn wọ́n wá sọ di ohun tí wọ́n ń bọ. Àti ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin àti ohun tí ń rákòrò. Nítorí náà ni Olúwa ti fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí láti máa ṣe kíni? Àìbọ̀wọ̀ fún àwọn tani? Àìbọ̀wọ̀ fún ara wọn. Kò ní síbọ̀wọ̀ mọ́ láàrin ara wọn. Ìbọ̀wọ̀ sí wọn ò mọ àgbàlagbà, wọn ò mẹ́gbọ́n, wọn ò mẹ́gbẹ́ wọn, gbogbo ẹ̀ ń sọ. Olúwa wa ní èmi ti fi wọ́n sílẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn náà mọ̀ ṣe. Ẹni tí ń ṣèfẹ́kúfẹ̀ẹ́ só lè tàyé lọ́rùn mọ́? Irọ́. Àwọn ẹni tí ó ń yí òtítọ́ Ọlọ́run padà sí èké. Òtítọ́ Ọlọ́run wọn á yí padà sí èké. Wọn á ní Olúwa ti sọ. Tẹ́ bá ní kí lolúwa sọ, wọn á ní Olúwa sọ pé spíkà mẹ́rin ló wà ń sọ sí kí n tó débi. Olúwa wá lẹ́sibísì tó yẹn ṣá. Ó mọye bí trillion people èèyàn tí ń pè é. Tán ń pè é. Mbẹ̀ ní o ti máa bá sọ̀rọ̀ pé sẹ̀lẹ̀ gọ́sùtàn lẹ́ o, ọba speaker mbẹ̀, ọba flower mbẹ̀. Tó bá débẹ̀, ìyàwó daddy yọ like ẹ, bákan náà daddy náà like ẹ. Lẹ́yìn tó bá like ẹ tán, gbogbo ohun tó bá ń fẹ́ náà mọ̀ ṣe fún ọ. Tá Ọlọ́run wo ni ń sọ bẹ́ẹ̀? Wọ́n ń yí òtítọ́ padà sí èké. Òtítọ́ Ọlọ́run wọ́n ń yí padà sí èké. Wọ́n sì ń bọ́. Kí náà ń bọ? Òtítọ́. Daddy, kí n tó mọ̀ ẹ́ lọ́lọ́run tó bá mi sọ̀rọ̀ nípa yín pé ẹ fẹ́ àìsòótọ́. Kí ló ti wọ̀ wá gba ntí mi ò fẹ́ yẹn? Kí ló ti wọ̀ náà gbà nú ẹ̀ kọ́ mọ́ kókó láìsòótọ́? Daddy, kí n tó dọ̀rọ̀ yín mo ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá ra mọ́tò fún mi ní kó lọ́dọ̀ yín. Ọlọ́run ti bá mi sọ ni o. Òrí wọn ti ń bọ̀rọ̀. And then tọkọtìyàwó mọ̀ bọ̀rọ̀. Wọ́n ń gégùn dọmọ wọn lẹ̀. Wọ́n ń fègùn pamọ́ fún ọmọ wọn. Ẹni tó fẹ́ lọ tàn rò lẹ́ẹ̀mejì pé tán bá tàn wọ bẹ́ẹ̀ ṣé náà rèé ó dùn. Tó o lè gbà á? Wọ́n ti wá ń bọ̀, wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Wọ́n máa sin olùṣọ́ wọn, wòlíì wọn ju ẹni tó dá wọn lọ.
Because wọ́n ti ń bọ àìsòótọ́, wọn ò lè sin Ọlọ́run mọ́. Ẹni tí ò tọ́ Ọlọ́run náà máa sìn. Wọ́n máa sin rọ́, wọ́n máa sin àìsòótọ́, wọ́n máa sin èké, wọ́n máa sin ọ̀rọ̀ ẹ̀yìn. Ẹni tí í ṣe olùbùkún títí láé, àmín. Wọ́n ti fẹlẹ́dàá wọn sílẹ̀, wọ́n ń sin ẹ̀dá. Nítorí èyí ni Ọlọ́run ṣe fi wọ́n fún ìfẹ́ ìwàkiwà. Tọ́ba ti rẹ́ni tí ń wàkiwà, ó ti rí obi ogun ti wá. Kò dúpẹ́ lọ Ọlọ́run, kò mọ pẹ́ dú, kò mọ Ọlọ́run yìí. Ó ti wá, Ọlọ́run ti wá wò pé pẹ̀lú pé mo ṣe ọ́ lóore báyìí, ọmọ mi ò mọ ọpẹ́ dú, mo ràn ọ́ lọ́wọ́, ò mọ̀ mi yìn, n ti ń fi ọ́ lẹ̀ fún àwọn nǹkan tí kò ní jẹ́ kó gbádùn ayé rẹ. Ìwàkiwà, nítorí àwọn ọmọbìnrin wọn tilẹ̀ ń yí èlò ẹ̀dá ara wọn padà sí èyí tí ó lòdì sí ẹ̀dá. Àwọn ọmọbìnrin wọn ń lẹ irun ojú, wọ́n ń gbé ojú kìnìún, irun ojú kìnìún sójú wọn. Wọ́n yí ẹ̀dá padà. And then bí ìyàwó ẹ bá ṣe ń ṣẹ́jú báyìí, tí irun yẹn ń ṣẹ́jú pẹ̀lú báyìí, sẹ́rù òní máa bọ́ ni. Ọmọ wa máa sá fún ọmọ ìkẹ́ máa sá fún mọ́mí mi kìlẹ̀ ní a máa sá fún. A rò pé kìnìún ni, a rò pé àmọ̀tẹ́kùn ni. Wọ́n ti yí ẹ̀dá wọn padà. Àwọn tí ò ka Bíbélì wọn ò rérè lóru wọn á ní kí lọ́kàn pẹ̀lú yẹn. Wọ́n ń yí ẹ̀dá padà sí ohun kíni, ohun tí kìí ṣe sí ẹ̀dá tó lòdì sí ẹ̀dá, wọ́n ń yí padà. Ó rà àwọn kan tán lọ ń ṣe kínní tí wọ́n ṣe bídìí wọ́n ṣe tóbi. Àwọn náà nù àìlẹ́fọ̀ àwọn alẹ́sẹ́wó, wọ́n á gbéra wọn lọ China. Ó rẹ̀ tó lòun fẹ́ change gbogbo ojú bí ó ṣe gbéná pamọ́ nu. Àwọn nǹkan tí ò tọ́, àwọn nǹkan tí ò yẹ, wọ́n á kun orí báyìí bí ẹ̀dá wọn kọ́ nu, irun orí wọn kọ́. Tán bá kùn bí green, yellow, blue, wọ́n á wá di sàṣùṣẹ̀ wèrè olórin, ìdààmú àdúgbò, ọmọ tí ọ̀nà máa lórílẹ̀‐èdè Nàìjíríà. O ti rí nǹkan dàbà hàn because wọ́n ti yí ìṣẹ̀dá padà. Inú Ọlọ́run ọ̀dẹ̀dùn ẹ wọ́n ń wàkiwà. Wẹ́sẹ̀ 27, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọkùnrin pẹ̀lú, wọ́n á sì máa fi ohun èlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀, wọ́n á sì máa ní ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná sí ara wọn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ Yínká TNT àbí kí lẹ́ ń pè ẹ, lọ stop ẹ̀ kí sára ṣẹ̀dá Kristi ẹ̀ṣẹ̀ lẹ́ ń dá. Ó máa wọnú ayé, ọkàn rẹ̀ ò gbé tó yẹn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni Yínká ṣe ń ṣaṣẹ́wó ni, ó yóò ti kú. Bọ̀tọ̀ ń kọ́ ní tí ì ṣe, ó ń kọ́ ní ìparun. Enjoyment wo ló fẹ́ gbádùn ọkọ ẹ̀ ju bó ṣe ń gbádùn ẹ̀ lọ? But yóò sọ fún ọ̀pọ̀kọ rẹ̀ ò ṣe dáadáa, and then wàá wá máa wọ́ ọkọ tó ṣe dáadáa ká. Ẹ ti yí ntọ́lọ́run wí padà, egun bẹ́ẹ̀ èèyàn fara kégun. Ntọ́ máa ń sọ nínú rédíò, bóyá òòrùn náà máa ń ṣe tàbá lẹ́yìn lẹ́mọ̀ ìgbà tó máa ń ṣe tẹ́ lè sìn. Ntọ́mọ yín ò lè gbọ́, kí ló tẹ̀ ń gbọ́? Ntọ́mọ yín ò lè wò, kí ló tẹ̀ ń wò ó? Ntí ò ṣe é gbọ́, àwọn èèyàn dẹ̀ jókòó tì wà wá mọ nífẹ̀kúfẹ̀ẹ́. Bí ṣe ń sọ yẹn lára rẹ̀ ọmọ gbóná. Wo bí tí a kà yìí, wo bí tí a kà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin pẹ̀lú, wọ́n máa ń ní fi ohun èlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀, wọ́n á sì máa ní ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná sí ara wọn. Ó ti rí sọmọ wọn ọkùnrin ń bọ́kùnrin lásìkò rẹ̀. Ó ti rí pásọ̀ kan tán mú lọ́dọ̀ Oríyọmí. Wọ́n ní yọmọ à ń bá tẹ à ń bá ṣe màsáàjì àbí kí ló wí, ẹni tó di rí o pé ìhùn lè jẹ́ omi ọba ń tẹsẹ̀ mi bẹ́ẹ̀ sí wò mí. Ìyàwó tí mo ní pé wọ́n bá ń tẹ ẹ̀ka mi, ń bo mo ti ráàyè yẹn, àgbèrè mo wáyé wá ṣe ni ìfẹ́kúfẹ̀ẹ́ mo wáyé wá ṣe. Irọ́ o, mo wáyé wá ṣe nǹkan tó yàtọ̀ sí, mo wáyé wá ṣe. Sórí sọmọ pọ́ mọ́ kó lè mi tí n bá sùn rí bẹ́ẹ̀dì, kò sí bí mo ṣe lè jarun pálù ya mi, yà mi ṣe lè jarun pálù mi. Èmi èèyàn fara kàn mí.
Alọ́mọ oko ni mí, èmi fẹ́ bẹ́ẹ̀. Ibẹ̀ ń wó dẹ̀ ti gbórí lérí ìyàwó ẹ̀ báyìí. Ó ṣe ìfẹ́kùfẹ́ lẹ́fẹ́ ṣe tẹ́ ikú ni. Ọkọ ìyàwó náà tí ó bá fọ́ lọ́kọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì kò ní lè sùn. Níjọ́ bá kú ńkọ́? Níjọ́ bá kú ńkọ́? Ntẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ ni, ntẹ́ ń gbọ́ àti ntẹ́ ń rí ló ń kó báyìí. Sórí àásùn lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ni pé ìsìnkú àjọ wà lórí bẹ́ẹ̀dì ni. Bí mo ṣe máa ń sunrun tèmi nu. Bẹ́ẹ̀ bá téèyàn bá janu pálù màá rojọ́. Mi nǹkan tí ẹ wò lé bò ló fẹ́ janu pálù mi. Because ẹ mọ kọjọ́ tẹ́ ẹ bá níjọ sí. Njẹ́ ọkọ ẹ bá travel ló ní problem. Gbogbo yín nǹka TNT tó ń gbọ́ yẹn, ìgbà yẹn lọ wọ nóòdè tó yẹ kó wọ̀. Ọkọ ọ̀rá ààyè tiẹ̀ mọ́. Ntọ́kọ yín nǹkan òdì ni, ó tako Bíbélì. Àwọn ọkùnrin ń bọ́kùnrin ara sùn. Wo ó ní wọ́n sì ń jèrè ìṣìnà wọn nínú ara wọn bí ó ti yẹ. So ẹ bá ti ṣìnà, òní ó mọ̀ nínú ara ẹ̀. Ẹ understand mi? Wọ́n mọ̀ wọṣọ package, but gbogbo bíi ni ó gbẹ. Ọrùn ó tì rín. Ikùn tó ti yọ díẹ̀ tẹ́lẹ̀, ọmọ àpapọ̀. Ojú àwọn ò báyìí. But tó o bá rí, yóò mọ package rẹ̀. Awọ tó dáa, á ṣe dáadáa. But ó ń tan rẹ̀ ni. Ẹnìkan ti wà ń bí tẹ́lẹ̀. Ìgbà tó wà ń bí, mo tún Sunday school, ó lóun fẹ́ níyàwó kejì ńgbà ara dẹ̀. Ẹni tí ò lè dá ìyàwó kan bọ́, kò fọ́ ọmọ ẹ̀sìn school tó dáa. Ebi dẹ̀ ń pọ̀, ìyá ń jọ́, olóòpọ̀ á ní, wọ́n bọ́ yìí, mo ti gba àwọn oúnjẹ lọ́rẹ̀ẹ́ nígbà yà ń jẹ mí. Mo sanwó rẹ o, mo wá gbà. Ìgbà tí mo gbà sí Joshua, Ọlọ́run ò pé Joshua. Joshua dẹ̀, ó dẹ̀ dáa. Àìmọye àwọn tọ́lọ́run kò tọ́ pé tara ló pè wọ́n, wọ́n dẹ̀ ṣe dáadáa, tán wúlò dáadáa. Ó sì bẹ̀rẹ̀ sí change nu. So tọ́ba tó wá bá pàdé sí ọmọ tí ó ṣe handset 120 àbí 80,000 tí ń gùn, tí ń lò lọ, tí ń lò. Tọ́ba ti rí ọ báyìí, yóò kàn gbé tí ni. Ó ń tan rẹ̀ ni. Ìyípadà ti wà níbi o ti ń gbowó tó ṣe wàhálà àti bí o ti ń ṣe wàhálà tó rówó nǹkan gbà. Ṣé but inú rẹ̀ ni ó ti mọ̀. Àwọn tí wọ́n bá rí òní mọ̀ because yóò mọ̀ pákéjì ní í ṣe. Pákéjì ní. Tó bá ti ń kọjá láǹṣẹ̀ sí, ó sì kọjá mílíọ̀nù mẹ́ta yìí. Ẹ lẹ́dàdì, báwo ni handset ń ṣe ló ń báyìí? Ok, ṣé handset wa ni wàhálà tèmi? Èmi tí mo lè lo handset 5 million tí mo bá fẹ́ lò. Kí nǹkan pọ́n ọmọ mi nínú ìbò ni pé ẹ bá ń send handset 5 million. So ó ṣẹ̀ wá rí mi. Tí wọ́n bá tún wá send ó 350 sí mi ń ta ni o. Ń fa àwọn tẹ́bi ń pa lówó ẹ̀. Handset mi ọwọ́ 200,000 rí. Handset mo ń lò ọwọ́ 200,000. Tó bẹ́ẹ̀, ṣé kí n fẹ́ bí pa àwọn tí mò ń fún lóúnjẹ ni? Nísìnyí báyìí mo ti ti ráàdìyàn méjì mọ́ bùkátà mi báyìí. Àwọn ọmọ yẹn odi ni wọ́n, odi. Wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè gbọ́ràn. Mo lọ síbẹ̀, mo lọ ta wọ́n lọ́rẹ. Àwọn àna méjì kan wà, wọ́n mọ̀wé, but ìkan ti ṣe kòró wáyẹ́kì, ìkó òkú náà wà bí ọmọ ìyá méjì ni wọ́n, wọn ò bí wọn ò lówó. Àwọn àna sọ pé káàkó dúró nulẹ̀ kó máa rìn kiri, kó kú mọ́ wá school, kó wá repeat class yẹn. Mo wá ní bùkátà ti di bùkátà mi. Mo ní màá tọ́. Mo dẹ̀ mí ni ẹ̀. Mo ní màá tọ́ parí yunifásitì. Níwọ̀n ìgbà tí mo bá sì wà, máa wò ó. Ìkejì, níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ń gbàdúrà mi. Níwọ̀n ìgbà tí n bá sì ń rí, tí n bá ń gbàdúrà fún yàn tí ń gbà tán rántí mi tán ń ṣe mí láàánú, màá tọ́. Ṣùgbọ́n inú ara wọn náà ti máa ń mọ̀ pé iná ti jó àwọn. Ṣùgbọ́n tán bá rí ọ, wọ́n á pákéjì ara wọn ni. Àwọn tó ń rán yàn ṣẹ́, wọ́n á kàn máa pákéjì ara wọn, máa rẹ́rìn músẹ́ músẹ́. Wọ́n tó bá wo eyín wọn, eyín wọn ti ń di pẹ̀tà. Máa clean tán fi ń fọyín, kò sí. Búrọ́ọ̀ṣì tán lò tẹ́lẹ̀ kò sí. Níbikíbi tó bá wà, mọ́ bàbẹ̀ jẹ́. Òjò kan lè pani wọlé kan nígbà ìgbà. Àwọn aláàánú tèmi, èmi ò gbọ́dọ̀ wọn jẹ́ o. Nítorí ó ṣẹlẹ̀, màá mẹ́ǹtẹ́ wọn. Torí mo rántí ọjọ́ tí wọ́n ṣe mí lóore. Even àwọn tó ti wà ń bí, tó ti wá bí rí, tó yẹ pé wọ́n nípa nínú ayé mi. Pé at least wọ́n tì mí lẹ́yìn, kì í ṣe pé wọ́n fún mi lówó. Ṣùgbọ́n mo ń rí wọn lẹ́yìn ìgbà mo fẹ́ bẹ̀rẹ̀, inú mi ń dùn. Ìgbà fẹ́ ṣèkórè tó lọ yìí, tí mo wá rí i pé ọdún àkọ́kọ́ tí ẹni ò ní sí láàrin wa rèé, Mo pè lórí fóònù, "Hello mummy, ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta o." Inú wọn dùn pé mo pè wọ́n. Mo ní mo pè é, mo kàn fẹ́ kí ni ìrántí pé ìgbà mo fẹ́ bẹ̀rẹ̀, wọ́n dúró tì mí, ṣùgbọ́n wọ́n ti lọ. Kì í ṣe pé mo pọ̀n pọ̀n kán bá padà. Ó yóò yá wọn kan. Mo fi ìmoore hàn ni. Tó bá dọdún tí bọ̀ mí ní pé wọ́n, torí tọdún tó lọ yìí nìkan làkọ́kọ́ tàn kọ́ ní síbẹ̀ níta ní sí lọ́dún náà lọ yìí. So ọdún tí ń bọ̀ sí kò lè jẹ́ tuntun sí mi. Ó ti rí n tán pè ní ìmoore nù. Kì í ṣe pé wọ́n fún mi lówó. Bọ́n ṣe lọ́nbí ò dá ìpè tán ṣẹ́ sórí WhatsApp, tó tẹ́ ẹ bá gbọ́, ẹ fẹ́ lọ fà wọ́n ya. Ṣùgbọ́n àwọn ò ríro. Mo wá sọ, mo ní à kò yẹ kẹ́ ẹ máa gbé àṣepè àtọmọ àtìyàwó wọn lára tà wọn ni. Wọn lọ́lọ́run dáríjì wọn làwọn ọmọ báwọn sì fẹ́ ṣe ni. Mo lọ́ mọ́ ń rí bẹ́ẹ̀. So ti rí life. Èmi ò ní ronú tán ṣe, èmi ò ronú tán ṣe fún mi jò ní tó dáa. So ìgbà tí wàá ní padà rí wọn nínú ìkórè tí ń bọ̀ yìí, mọ̀kàn mi wá lọ̀dọ̀ wọn, á pè wọ́n. Tó bá dìkórè mi, mo ti gbàgbé, kò sí ní tọ́jọ́ yẹn mọ́. Ìmoore ni. Àwọn kan ò mọ oore Ọlọ́run, wọn ò mọ oore lọ́dún èèyàn ni wọ́n ṣe ń jìyà. Ta ló ń tàn? 28. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní èrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti máa ṣe ohun tí ò tọ́. Tẹ́nìkan bá ń ṣe ohun tí ò tọ́, ó ti dalẹ̀ ìfẹ́, ó ti dalẹ̀ òtítọ́, ó ti dalẹ̀ ṣọ̀kan, ó ti da láìmoore. Ohun tí ò tọ́ ni ó máa ṣe. Ọlọ́run fúnra ẹ̀ ló fi sínú ìra. Ìyà jẹ ọ́, màá fi ìyà jẹ ọ́, màá jẹ́ kó mọ̀ pé mi lọ lọ́run. Máa ṣe ohun tí ọ̀tọ̀. Ta ní ṣe ohun tí ọ̀tọ̀ tí wọ́n tó lè ṣe lóore? Ẹ ní ṣe lóore because a ti fi wọ́n sí ìrira láti máa ṣe ohun tí ò tọ́. Iye wọn ò pè mọ́. O ti rọ́lọ́n báyìí. Ta ló ń tàn? 29. Wọ́n kún fún àìṣòdodo gbogbo. Ẹ lè bó òótọ́ kan lẹ́nu wọn. Irọ́ ni ṣá. Mo lọ wo fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà mo lọ sìnkú màmá mi. Mo wá rántí ẹnìkan tó ti kú mi. Mo wá rí i, ó gbẹ ńgbà mo rí ni. Ṣé o mọ̀ pé ńgbà míì tó bá débì kan tí wọ́n ti nífẹ̀ẹ́, tí wọ́n ti láàánú, wọn ò ní wo bó o ṣe rí. Ṣùgbọ́n tó bá dalẹ̀ wọn tó kúrò, á wà lọ wo fọ́tò gbà yẹn. Èmi wá mo lọ wo ó bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nu. Mo wá lọ wo fọ́tò wọn. Ah, recently mo wá bẹ́ nìyẹn pàdé, ó ti padà sí bó ṣe rí. Ifun bó ṣe rí sìn títí burú ju bó ṣe rí tẹ́lẹ̀ lọ. A fi wọ́n sínú yìí láti máa ṣe tí ò tọ́. Mo wá rántí pé ah, ẹni yìí àjọlọ sòkú mọ́ mi ni. Ṣé o mọ̀ pé fídíò kámẹ́rà ó pé gan? 20 years á sì máa wò, 30 years á sì máa wò. But kí ni ń fún àwọn èèyàn ní àìsòótọ́? Ọkọ àtìyàwó plan lórí àìsòótọ́, ọmọ àti bàbá àtìyá wọn á dẹ̀ plan lórí àìsòótọ́. Kò wá ní sẹ́nì kankan tí iye rẹ̀ sí ní tí máa ń fà rèé. Ó ti ṣẹ́ nìkan kó o tó débi. Ó dẹ̀ bọ́ lọ́n sọ̀rọ̀ pé kọ́lọ́hún ó dáríjì hàn kọ́ ọ lọ bẹ́ẹ̀ nìyẹn làjà. Èpè ò kì í jà lóòjọ́, ègún ò kì í jà lóòjọ́. Abrahamu àti Éfà àwọn náà ṣẹ̀. Òkè kí ló wá kan tàwa ń bẹ̀? Kò kan wá. But ègún yẹn dórí wa la sì rán Jésù wá láti wá rẹ́gùn kúrò. But Paul ló ń kọ̀wé sáwọn ará Róòmù mi. Wẹ́sẹ̀ yẹn, àgbèrè, ìkà, ó ṣàgbèrè ju ajá lọ. Gbogbo ọkùnrin tó bá ti rí àfi tó bá gorí ẹ̀, gbogbo obìnrin tó bá ti rí àfi tó bá gorí ẹ̀. Àgbèrè ní sá. Tí ò bá ìṣàgbèrè láàrin ọ̀sẹ̀ kan kò ní sinmi. Òun náà fẹ́ mọ́ lọ́tò lọ́nà níbi pọ́ǹpù tí yìí. Mi mọ̀ bọ́n ọmọ olóṣooṣù sáré ń jọ náà. Torí area group area wọn ni, street wọn ni, ní kíní yẹn ti ṣẹlẹ̀. Inú ilé mi ń bì, ẹ̀yin tẹ́ bá ń lo generator ẹ̀ ní gbọ́ ń tó ṣẹlẹ̀. Torí generator wọn tó gbogbogbogbogbogbogbò ẹ̀ ní mọ̀. But ẹ̀yin tẹ́ bá ń lo solar, Tàbí tẹ́ ẹ̀ bá lo solar, ẹ̀ lo nǹkan kan, ó mi gíláàsì mi lé mi kíní tó dún yẹn. So ìyàwó mi sáré pé ẹ̀ẹ̀kan náà ọmọ ìjọba tó wà lókè pé ṣé láìfọ̀tì ní nǹkan ti yìn. Ìyẹn náà sáré pé ìyẹn ló wà padà pé Bódìjà náà ní nǹkan ti yìn o. Ẹ wo Bódìjà síbí, àwọn ọmọ olóṣó tó máa ń tó ẹgbẹ́gbẹ́ títì mẹ́ mi ìmọ̀ bọ́n ṣe rìn jọ náà. Eré burúkú wọ́n sáré wa gbolé ni torí tẹ̀sán bẹ̀yẹn bá lágbára jù. Hallelujah o. Gúrùpù wọn ni and then àgbèrè náà lọ fa níbẹ̀. Ọ̀rẹ́ ọkọ rẹ̀ ni mò ń wù. Yínká tí ò gbádùn yẹn, tí ò mọ tí ń ṣe, tí ò ní mẹ́mórì, tí mẹ́mórì rẹ̀ ti kú yẹn, ṣé o mọ̀ pé n tí ń sọ yẹn kò lè kọ́ àbúrò rẹ̀? Ṣé ìyá ẹ̀ lọ́kọ́ ni n tí ń sọ? Hallelujah o. Ó tún lọ ta sí kérúbù. Ó dà pé kò dà kérúbù mọ̀, ṣẹlẹ̀ lórò kó ń ta sísá. Ṣẹlẹ̀ ni mo ń wòran. Ah, ṣé ẹni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn? Ok, mọ̀mọ́ Èkó, mọ̀mọ́ olówó àárín wọn, Esther, ṣé ẹ gbọ́kọ́ sọ̀rọ̀? Àwọn ò ní sọ̀rọ̀. Wọ́n mọ orúkọ tí kérúbù ń jẹ́. Yínká ò mọ orúkọ tí kérúbù ń jẹ́ ló ṣe ń fi ẹ̀wù wọn kọrin pẹ̀lágbèrè. Gbogbo wọn tá a rí tán sọ̀rọ̀ yẹn, wọn mọ wẹ́wẹ́ kérúbù ni. Àwọn àgbà ò ní sọ̀rọ̀. Ibi wọn bá wà náà ti máa fi ntí ọba kàn án. Táwọn èèyàn jáde ni kérúbù olùwà sọ di kíní báwọn. Àwọn yẹn mọ̀ dájú ọ̀mọ̀ràn yẹn sẹ́. Wọ́n á fi sùúrù kàn má gbèlébù tán fẹ́ kàn mọ́. Ẹ rí ọlọ́lọ́ ń bó ń sọ̀rọ̀ pé kó wọ́n jẹ́wọ́ irọ́ ni ó ti rí wàhálà ni. Àwọn ò ní jó sùn mọ́. Ìgbà tí ò bá sùn fún rẹ̀ ni ó sọ pé ẹ jọ̀ọ́ ẹ dáríjì òun. Lánàá mò ń wò ó ló ní kán dáríjì òun. Iyì ríra ni. Tọ́yẹ́ pé wò ṣẹlẹ̀ lọ́wọ́, àwọn ṣẹlẹ̀ lè mọ́ sọ̀rọ̀. Wọ́n kàn máa wò ni. Wọ́n máa wò because àwọn youth àní ṣẹlẹ̀ ni ó dìde ní wọ́n máa sọ̀rọ̀. But kí ni ń fà á? Ẹgbọ́n tó wí lẹ́yìn yẹn ó ní ìkà. Má ṣẹlòmíì nǹka. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti rí pé ẹ̀wù kérúbù lẹ̀wù kérúbù, ẹ̀wù sẹ̀lẹ̀ lẹ̀wù sẹ̀lẹ̀. Tó o bá lò ó, tó o fi ṣeré, tó fẹ́ kọ́ èèyàn lọ́gbọ́n, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ o. Ó lò ó, ó fi ṣe pásọ̀, ó fi ṣe wòlíì, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ o. Ọ̀tọ̀ lọ lò ó, ọlọ míìsì ẹ̀ mọ́ nǹkan ibi. Ọwọ́ á tún lo wọn kọrin yẹn. Ìkan náà tún wá ń lo, ìkan náà tún wá ń lọ nínú ẹ̀mí. Wàhálà mọ̀ wá o. Kódà ṣé Deeper Life náà rò pé àwọn bá sọ̀rọ̀ ni? Àwọn yìí ó máa wò ọ̀tọ̀ náà àti àwọn yìí ò ní ṣe nǹkan kan. Àbí rídìímù ni wọ́n lórò pé ń ta lù. Ọlọ́run ó dáríjì Yínká. Iṣẹ́ tó yó lọ́lọ́run lọ́ràn èṣù lọ́ràn. Ó ní ìkà, ojú kòkòrò, àrán kan. Wọ́n kún fún ìlara. Mọ́mí sùtánà yìí mọ́ fáìn pọ̀, èló lẹ́ra, ó ń lara ni. Kọ́mọ náà jà. Wọ́n ń sọ̀rẹ́ o, wọ́n ń sọ lọ́rọ̀ o, wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ ni o. Tọ́ba ẹ̀pọ̀ rẹ̀ rẹ̀ ò lè béèrè. But wọ́n ń sọ̀rẹ́. Ìlera sùtánà yìí kí ló kàn? Ee lọ Bódìjà, àbí wọ́n ti ń tàbí bógun palọ́dẹ̀ lọ ni. Gbígbági tuntun bí ọba sáàrù ọjà lù. Bọ́dẹ̀ sí alẹ́ sí lọ́yẹ̀ lọ́lọ́, ó ṣe lọ́bẹ̀. Ìpani. Kí ni? Ẹ́? Ìpànìyàn. Ó máa ń pààyàn. Ẹnu ní pàǹtìn. Á ní ẹjẹ́ fi dádì lẹ̀. Ẹ wá sí yẹnu gẹ̀rẹ̀ báyìí. Ẹnu tó yẹ pé nígbà bá fi gàrí síbẹ̀, tó bá fi èlùbọ́ dúdú, ó máa dà ẹnu yẹn nígbà bá yá. Ẹnu tó fi ń yẹ̀ gẹ̀rẹ̀ àwọn ẹni ẹlẹ́ni. Ẹjẹ́ fi lẹ̀. Bàbá yẹn gbádùn. Àmọ́ ń gbádùn náà méjèèjì. Ìpànìyàn. Ìjà. Ìjà ni ṣá. Yọba yàwó jà. Tó bá kọ́ lọ́dọ̀ yàwó, gbogbo èèyàn ni wọ́n bá jà. Àwọn ni wọ́n dọ̀dọ̀ rẹ̀ wọn ló ń jà ni o. Ìtànjẹ. Ọmọ èèyàn tàn jẹ. Ìwà búburú. A fi ọ̀rọ̀ kẹlẹ́ ba tẹni jẹ́. Ó ti rí báyìí. A sọ̀rọ̀ ẹni lẹ́yìn. A kórìíra Ọlọ́run. Aláfojúdi. Agbéraga. Ó máa ń halẹ̀.
Aláròṣe ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìníkíní, aláìníyènú, ọ̀dàlẹ̀. Tá a lọ ń tàn? Gbogbo kíni ló pọ́n ayé ẹ, ṣùgbọ́n ọ̀ǹtanra rẹ náà ni. Ọ̀dàlẹ̀, ọmọ ilẹ̀ dà, ọmọ ilẹ̀ dà, ọmọ ogúndùn ilẹ̀ dà, aláìníkíni, aláìnífẹ̀ẹ́, alágídí, aláìláàánú. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí bá ń ṣerú nǹkan wọ̀nyí, ó yẹ sí ikú. Ó ti rí kí lára yẹ sí ikú. Ronúpìwàdà lẹ́nu kó yí padà, yí padà, ronúpìwàdà. Wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwọn tí ó ní kíni, àwọn ò ṣe é, ṣùgbọ́n ní wọ́n máa ń dùn. Tẹ́nìkan bá ṣubú ní ṣọ́ọ̀ṣì, inú rẹ̀ ó dùn. Ìwọ gbà yẹ ẹ ni kí ló fẹ́ jẹ lérè mẹ́? Ẹni tó fẹ́ ṣubú yìí tí ó fi tètè lọ bá pé, "No, no, stop tó ń ṣe yìí," kó tètè lọ kéré lórí yọ ọmọ sọ àní mọ́gbà fún dáàdi o, ọ̀fẹ́ bá tiẹ̀ jẹ́ ni o, mọ́gbà fún dáàdi o. Dúró, kí lèmi rẹ̀ jọ ń fà ṣáà gbàyàwó ara wa ni? Kí làjọ ń fà? Mọ́gbà fún dáàdi o. A tún pè á ní ẹ̀ló sọmọ wọlé ní ọ̀rẹ́ ń dáàdi sọ lẹ́nu. Àwọn tán ní dúdú nù nǹkan bì, and then àwọn ni ò jẹ́ kárí wọn ràn lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó inú rẹ̀ ń dùn sẹ́nìkan sí tẹnìkan tó bàjẹ́, tí ẹnu ò ní pẹ́ dé mọ́, kò ní pẹ́. A ní kí ló rí, kí ni tó ṣẹlẹ̀ gan? Kí ni tó ṣẹlẹ̀? Sọ fún mi, sọ fún mi. Tẹ́ bá ti wá sọ fún mi, a ní ẹ̀, a ní wò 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 wò, ọ̀rọ̀ rẹ náà fi ń ṣe chapter wàásù nsìn. Ìwọ ni wọ ọ̀rọ̀ ẹ̀ ń wàásù. Wọn gbọ́ o. Ó ní wẹsẹ̀ 32 yẹn, mo fẹ́ kí gbogbo yín ó wò ó. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí bá ń ṣerú nǹkan wọ̀nyí, ó yẹ sí ikú. Sọ wá yẹ ká bá wọn nú ọ̀tẹ̀. Wọn kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n. Wọ́n máa ń encourage àwọn tí ń ṣe wọ́n. Wọ́n á ní máa ṣe. Worí kejì ẹsẹ̀ 11. Nítorí ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ kínni. Ẹ mọ ẹ lè sojúsàájú síra yín, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò sí ojúsàájú èèyàn. Bó o bá ṣe sùn ló ṣe bá rẹ̀, bó o bá ṣe wọṣọ ló ṣe bá rẹ̀, bó o bá ṣe wẹ̀wù ló ṣe bá rẹ̀, bó o bá ṣe ń ṣe ló ṣe bá rẹ̀. Wo ẹsẹ̀ 11. Kò sí ẹni tí ò yéye, kò sì sí ẹni tí ó ń wá Ọlọ́run. Gbogbo wọn ni ó ti yí padà, wọ́n sì jùmọ̀ di aláìlérè. Kò sí ẹni tí ń ṣe rere, kò tilẹ̀ sí ẹnìkan. Isà òkú tí ó ṣí sílẹ̀ ní kíni ọ̀fun wọn. Daddy, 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 daddy. Wàhálà burúkú. Ṣé torí ń dọ́nà, ṣé torí ń táwọn kí ló dọ́nà, kí ni gbogbo daddy daddy tó ń pè, kí ló fẹ́ fi ṣe láyé ẹ̀? Daddy, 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 daddy. Ìgbà mi màá mọ̀ wo ni pé wọ́n ló ń ṣe ń dà, ṣé wàhálà òde báyìí? Màní wọ́n lọ́mọ jọ̀jà náà wọ́n tò mí lẹ́nu o, wọ́n lọ́ ṣàánú mi o, èmi bá tèmi lọ ni o. Ìwọ tí ń rìn tẹ́lẹ̀ tá a jọ kíra wa, tí ń rìn tẹ́lẹ̀ tó ní adájẹ́ ẹ káàárọ̀ o, tí màá ní àbáwo ni sọ wà pẹ̀lẹ́ kúṣẹ́. Wọ́n wá ti di pé ń sìn tí mọ́tò mi bá ń lọ, ṣe ló fò tó jáde bí ẹni pọ́n data gbóná lù ọ́. And then gbogbo yẹn ẹ̀ṣẹ̀ ni. Bọ̀bá tó wá yá ọ àmọ́ jẹ́ ń sọ kíní kan fún ọ, kò sẹ́ni tó lè dọ́jì ara ẹ̀ níwájú Ọlọ́run. Iṣẹ́ òkú tó ṣí sílẹ̀ lọ fún wọn. Kì í ṣe pé ó ṣí sílẹ̀ nìkan, ahọ́n wọn ni wọ́n máa ń fi ń ṣe kíní ìtànjẹ. Ọ̀rọ̀ ìpa oró pamọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn. Ahọ́n wọn, wọ́n máa tàn jẹ díẹ̀díẹ̀, wọ́n á máa tàn jẹ, wọ́n á máa tàn jẹ, wọ́n á máa tàn jẹ. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ kìló 14. Ẹnu ẹni tí ó kún fún kíni èpè àti fún kíni ọ̀rọ̀ ìkorò. Àfi tí n bá ṣe wọ́n mi lókù, àfi tí n bá sí wọn lókù. Kí ló ṣe fún mi? Iṣẹ́ wo ló ṣe? Àfi tí n bá sí wọn lókù. Mo fi odidi ọdún 2 sí wọn. Ẹ́ ṣé mọ́tò ló wá tọ́ sí mi?
Wàhálà mọ̀ wá o. Wá wo ọṣẹ yẹn. A wá máa sọ̀rọ̀ korò. Ẹnu wọn, ẹsẹ̀ wọn yára láti ta kíni? Ẹ̀jẹ̀ sílẹ̀. Ìparun àti ìpọ́njú wà ní ọ̀nà wọn. Ó ti rí wàhálà mi báyìí. Ọlọ́run ti fi prógámù wọn lẹ̀. Ó ti gbé gbogbo nǹkan tí ó dì bá àwọn ọ̀tá, àwọn ẹni bí, àwọn kà, àwọn tó ń gbégbé ayé báyìí, ó ti fi ilẹ̀ fún wọn. Ó ní ìparun àti ìpọ́njú wà lọ́nà wọn. Ìdí tójú fi ń pa àwọn kan nù. Ó yẹ kó gbàdúrà lẹ́nu o. Ó yẹ kó gbàdúrà. Ọ̀nà àlàáfíà ni wọn kò mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run kò sí níwájú wọn. Àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin wí, ó wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Nítorí pé nípa iṣẹ́ òfin ni a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀, nítorí nípa òfin ni ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí wá. Níbo ló wá wà lẹ́nu? Tá ló ń tàn? Ẹlòmíràn wà nù yín báyìí, ìyàwó rẹ̀ ọbẹ̀ bẹ́ẹ̀ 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 tó wá ṣọ́ọ̀ṣì. Lọ́dàkùn tí dádì ọ̀bàrí ọ̀hún sìn, wọ́n á ní kí ló tún ṣẹlẹ̀? Jọ̀ọ́, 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 ẹ́ ó sì lè ní jọ, ẹ́ ó sì lè ní jọ. Mi lọ, mo fẹ́ kí olùsọ yín ọmọkùnrin mi wà lẹ́nu. Èmi ò ní mọ̀ pọ̀ wà. Ṣé ó ṣé dúró náà sówó ọ̀rẹ́ rẹ̀ mo fẹ́ náà ni? Èmi ò ní mọ̀ o. Abẹ́bẹ́bẹ́ ìyàwó bẹ́bẹ́bẹ́ tó bá dé ṣọ́ọ̀ṣì. Dádì, ẹ káàárọ̀ dádì, ṣé bí ìyàwó ẹ lọ́bẹ̀ ò tó wá? Èwo ni kíkí tó ń kí mi, èwo ni ìyẹn ní í ṣe? Ìyàwó ẹ lọ́bẹ̀ ọ̀. Ẹlòmíì rẹ̀ ọkọ ní òkúnlẹ̀ fún wa ní tó bá fẹ́ kí n lọ mọ̀mọ́ pọ̀ láìkí olùṣọ́ yẹn. Èmi dẹ̀ rí ọkàn mi ìbólùṣọ́ yẹn ṣe. Tó bá ní kí lolùṣọ́ ṣe fún ọ gan? Ah! Ó ti máa ń kan nǹkan lábẹ́, ó ti máa ń kàn ọ̀tọ̀ lábẹ́, ó ti máa ń kàn kojú. Kí ló dé? Ẹ́? Ok. Ìjọ̀dá kan jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ, mọ́ bí ọ ní. A ní màá tẹ̀lé ọ lọ. Ṣùgbọ́n kọ́ǹdíṣàn kan ni o. Gbogbo tó bá pa lọ́sẹ̀ èmi ló kó fún. Òun náà tó fẹ́ kíyàwó rẹ̀ wá, owó tó bá pọ̀ ní ó kó fún o. Ó ní ó kó fún o. And then ẹlòmíì, àyìn ọkọ tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ ṣẹ̀ ni o. Torí kọ́kọ́, torí a ní tí ọba fẹ́ kí n tẹ̀lé ọ wá ń jọ Sunday. Ń jọ Sunday àbí? Orí bẹ́ẹ̀dì kan láàjọ wà tí lè mọ́, tí lè mọ́. Fún kí ni? Ṣáyé nu, ó ní ọwọ́ àsìn lọ́run. Ọwọ́ àgbé kọ́ndíṣàn. Ọlọ́mọ nọ́mbà ilé ẹ̀. Tá a lọ ń tàn? Ara ẹ̀ lọ ń tàn. Wá wo ẹ̀tàn tó wà láàrin wa àtọkọ ẹ̀ báyìí. Ṣé tá a bá parí sọ lọ bá pé kó jọ ẹ̀tàn tó wà wájú èmi rẹ̀? Tó bá dẹ̀ rí pé ní tó tóbi jù ni. Bóyá ó ti ní í ṣe pẹ̀lú agbèrè tó ti ṣe lẹ́yìn ẹ̀, wá bá mi. Ká wo ọgbọ́n tá a fẹ́ approach ẹ̀ kó o lè gbọ́ nù dé. Because kíní yẹn ní nàfẹ́ ti lé yín. Bọ́dẹ̀ sẹ̀wọ́ ọkọ náà lọ́lọ́tọ̀ wò, òfin tó dé ìyàwó ló dọ́kọ̀. Òfin kan náà lọ́jọ́ de wá. Tó o bá lọ jẹ́wọ́ wàhálà ni ta ló ń tán. Dídé tó kọjá gbàdúrà. Ẹ kú ti fi gbogbo àkókò yẹn kọrin tán. Èmi ọba ẹ má lè jà kú. Dìde dúró. Kọjú sí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ta ni ń tàn. Sọ fún, sọ fún. Ọyá sọ fẹ́ tó wà ní other side wípé ta ni ń tàn. Máa gbọ́, tọkọ ẹ bá wà bí tàbí òsì bí, sọ pé ọkọ mi ta ló ń tàn. Tíyàwó ẹ bá wà bí, ọyá sọ fún pé ta ló ń tàn. Ìrìn tó rìn lọ́lọ́sẹ̀ yìí, ìwọ náà mọ nọ́mbà ilé ẹ̀. Ta ló wá ń tàn o? Hallelujah o. Hallelujah o. Hello, ẹ pẹ̀lẹ́ o. Ẹ ra ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ra o. Dádì, mo gbádùn yín lánàá yẹn. Mo gbádùn yín. Kò mọ̀ pé mi lòún pè. Àlè rẹ̀ ló pè. Màá wá níta lọ gbádùn sórí ẹ pé. No.
No, Ọlọ́run fẹ́ kí n mà sí rí wọn ni. Kí á ní ó ti kọ́ tiẹ̀? Ta ló wá ń tàn? Mo fẹ́ kó o ronú jinlẹ̀. Ta lẹ̀ ń tàn? Ẹlòmíì ò kì í sàn dàmẹ́wàá rárá, kì í mú dàmẹ́wàá wá ṣọ́ọ̀ṣì. Ta ló ń tàn? Kò ní mọ́ rẹ wá. Ta ló ń tàn? Ẹ jẹ́ ká máa rò ó sórí tá a bá ti bọ́nú eléyìí àti jẹ́ èèyàn wọ́ rọrùn. Ìmí inú wa sọ pé ẹ̀hẹ́n, dáàdì fọgbọ́n sí Sunday school kéèyàn tó dé, wọ́n ti sáré pàmò tán tètè ń dé, mo dẹ̀ ti ń dé, mo dẹ̀ ti ń dé tipẹ́ o, wọ́n ti fún àyẹn lówó. Ẹ̀sìn bá a ṣe bẹ̀rẹ̀ ní oṣù pé oṣù kẹjì ni. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ bá wá Sunday school dáadáa, tẹ́ ẹ mọ tí mo kọ́ yín, mo ní máa fún yín lówó àtàwọn tí wọ́n bá mọ tí wọ́n bá ń tètè ń dé. A dẹ̀ ti fún àwọn kan lówó, àní èló lówó ọ̀nà tó bá di Sunday àní mi ní wá. Tá a lọ ń tàn? Ẹ́ àwọn ọmọ skul wa a sì máa gbé tí fún yín tó bá ti di màá bọ́ àyè nínú ọ̀sẹ̀ yìí, ẹnu oṣù yìí, tá a lè ráàyè fún ní tó jọjú tẹ́ bá lè pass, tó wà òkè tẹ́ bá lè pass. Ẹ má tan ẹnìkankan, ẹ má tanra yín mọ́. Ẹ sòótọ́, ẹ jẹ́ kí n tó bá fẹ́ ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ọ̀run yà bọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ẹ́ àwa lọ sí ajáde, bá a ṣe jáde ká tó dé, bàbá Ìkìrun àti bàbá Sàlàkọ àwọn wà ní, èmi àti ẹ̀lú ti jáde. Obìnrin kan ti wá, bàbá Sàlàkọ wá lọ kẹnubọ̀ lẹ́nu. Mo gbọ́ ewo la ń sọ bẹ̀rẹ̀ tí n bá fi ṣàkàjúwe ńkọ́sọ̀ ìyàwó yín ni. So ẹ mọ gbọ́, ọ wá lọ kẹnubọ̀ lẹ́nu. Bàbá Àkìrún wá rí pé ó kẹnubọ̀ obìnrin yẹn lẹ́nu. Kí ló yẹ kí bàbá Àkìrún ṣe? Ọyọ kọ report. Ìdádì ẹ gbà. Màá wá ní kí lè lé ìgbà bá wá kàn wá ní ah, ṣé ẹ lè sọ lójú wọn? Irọ́ mi ò fẹ́ sọ lójú wọn. Alábòsí náà o. Nítorí wọ́n fi sọ pé ìfún àwọn kan ti challenge ẹ̀ kí n tó dé pé no, ilé bad wọn ò lè ṣe o, èmi kàn ń sọ ni o. Ọ̀jẹ̀ ṣe rú ẹ, ìyàwó rẹ̀ ò ní jẹ́ ó gbélé mọ́. Ṣọ́ọ̀ṣì ọ̀dẹ̀ ṣe é sùn. Àbí èèyàn sáré ohun tí ó sì dáadó tó ṣe pé níbo mo fẹ́ gbà lọ. Ẹ gbàdúrà. Gbogbo iṣẹ́ tètè sì ṣe lórí mi, tó ti ṣe nínú ayé mi, Olúwa ẹ bá mi fọ̀. Gbàdúrà bí ẹni pàjẹ́ lọ́n gbàdúrà lòdì sí tàbòsó. Gbogbo iṣẹ́ èṣù láyé mi, iṣẹ́ ọ̀tá láyé mi tó ti mú ègún wá nípa ìtàn, Olúwa lónìí ẹ fọ́ gbogbo iṣẹ́ èṣù, ẹ bàjẹ́. Àdúrà, ẹ gbàdúrà. Gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀, gbogbo iṣẹ́ èṣù, gbogbo iṣẹ́ rárá, Olúwa ẹ fọ́ wọn tútù. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ nú ayé mi tó mú béèrè wá pé ta ló ń tàn, Ọlọ́run ò ṣe é tàn, èèyàn ò ṣe é tàn. Olúwa ẹ fọ́ gbogbo iṣẹ́ èṣù láyé mi, ẹ pa gbogbo iṣẹ́ èṣù láyé mi. Ẹ gbàdúrà yín obìnrin o, ẹ gbàdúrà. Ìwọ tó ti ṣẹ́yún ọjọ́ gbàdúrà. Ìwọ tó ti ṣèṣekúṣe gbàdúrà lónìí. Olúwa gbà mí, ẹ paṣẹ èṣù láyé mi, ẹ dáríjì mi, ẹ paṣẹ èṣù run. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Iṣẹ́ èṣù, ìjọba èṣù, Olúwa ẹ parẹ́ láyé mi. Àìsòótọ́, ìgbéraga, ìjà jíjà, àrankàn, aláìṣòótọ́, ó fi rọ́kọ́fò òtítọ́, ó dẹ̀ jàre. Gbàdúrà pé Olúwa mẹ́gun ẹ̀ kúrò lórí mi. Ta ló ń tàn? Ẹni tó ń tàn lé mọ́mọ́ Ọlọ́run mọ́.
Ọlọ́run mọ̀ lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ẹ̀mí ẹ̀tàn, gbogbo ẹ̀mí àìsòótọ́, gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀mí irọ́ pípa ká mọ̀ síbi chameleon, ẹ̀mí burúkú, ẹ lé jáde nínú ayé wa. Ẹ̀mí Ọlọ́run Jèhófà kó wọnú ayé yín lọ, kọ́lọ́run ó dáríjì yín, ẹ dòmìnira lórúkọ Jésù Olúwa wa.